Auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. All salutations and adorations are due to Allah, the Lord of the universe. I testify that there is no deity worthy of worship except Allah. I also testify that Muhammad sallallahu alaihi wasallam is his messenger. Amen. Marriage contract in Islam is very important, and that's why you have a lot of verses from the glorious Quran and that of Hadith of Prophet Muhammad sallallahu alaihi wasallam talk extensively about it. Quran chapter 4 verse 3, Surah An-Nisa says, marry a woman of your choice that comforts you, 2, 3 or more, provided you can act fairly. Otherwise, you go for one to be sincere with your life. Please join us as our Sheikh enlighten us more on this. Happy viewing.
فَإِنِّي لَا أَبْكِي. I don't cry, I don't weep.
على ساكن ثرى
I don't feel concerned when I see a dead person to be buried. It is not my business.
ولا
وَلَكِنَّنِي
أبكي على المتزوج ولكنني أبكي على المتزوج.
وَلَكِنَّنِي أَبْكِي, but I cry and weep. عَلَى الْمُتَزَوِّجِ, when I see people getting married. What is the meaning of this? It means as Muslims, if you maintain your marriage properly with good standards has been taught by Islam, that can be part of what will take you to paradise. This is what Muslims don't know. Then if you mismanage your marriage, you maltreat your wife or your wife maltreats you, together with the children that come out of the marriage, that can be a source of taking you into hellfire.
فإني لا أبكي على ساكن ثرى ولكنني أبكي على المتزوج ولكنني أبكي على المتزوج.
Ala sakini thara abuki. Therefore you, Karama, I call on you. Maintain your marriage.
الله أكبر.
Be more peaceful in your marriage. Don't beat your wife. Don't slap your wife. Don't insult your wife.
الله أكبر.
I don't beat my wife. I don't slap my wife. And you must always give her food. Even if you are hungry, give her food. Because you have invited her from their house. Remain in hunger and thirst and let her be fed and be given water. You that you are not rich, you must maintain your marriage, Karama. So I mean, Kareem.
صلى الله عليه وسلم.
فَإِنِّي لَا أَبْكِي
على ساكن ثرى ولكنني أبكي على المتزوج ولكنني أبكي على المتزوج.
وَلَكِنَّنِي. It is very shameful, very disgraceful to have seen a Muslim misbehaving in his or her marriage. A lot of husbands have slapped, they have beaten, they have thrashed, they have kicked, they have punched their wives. And when you ask, he will tell you his name. Unfortunately, he is a so-called Muslim. And many women also, especially those who are lucky to have been powerful more than their husbands, they have overpowered their husbands. They beat their husbands to the core. Some also that their husbands even ran away and started begging the families, please come and beg her from you so that I can sleep in the house. You're not a good Muslim. You are not depicting what Islam has taught you, not a source of hellfire. If you practice your marriage very well, wallahi, Allah blesses you very well here on the earth. And the blessings in the hereafter will be more superior than the blessings here on the earth. Is it not today we begin to stab ourselves? Your wife goes to the kitchen with a knife to cut some okra or pieces or squash some vegetables. You run away because you think she wants to use the knife on you instead of on vegetables. Is that how marriage is supposed to be?
Fa'inniya.
فإني لا أبكي على ساكن ثرى
ولكنني أبكي المتزوج، ولكنني أبكي على المتزوج.
على المتزوج،
An Jabir.
عن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا خطب أحدكم المرأة فإن استطاع أن ينظر منها إلى ما يدعو إلى نكاحها فليفعل. عن جابر رضي الله عنه.
The hadith was taken from Jabir, may Allah be pleased with him.
قال: قال رسول الله صلى الله عليه وسلم.
He said, it means this hadith is authentic. It has not been fabricated. There is no chaff in it. It is a true hadith because he said that the Prophet told him directly.
إذا خطب أحدكم المرأة
When you speak of your interest, of your love to a lady, to a girl, to a maiden, to a woman,
فإن استطاع أن ينظر منها ما يدعو إلى نكاحها فليفعل.
you can demand for wanting to see her. Pay attention very well. Now I have seen a lady I want to marry. She uses niqab or hijab. I have the right to go to their house and ask for a hand in marriage or send my father or whoever. While I am there, I have the right to say, please, with due respect, could you remove your niqab or your hijab? Because the niqab will cover the face. And I want to see, to be double sure that I am not marrying a blind woman. But while I demand for this, there must be a family member, a matured family member who will be in attendance with us. Because of another hadith of the Prophet ﷺ that says, when a man and a woman are together without a third party, the third party is Shaitan. Let's go back. I have the autonomous right to say, Hajia Balikis, Hajia Maimuna, Hajia Halima, Hajia Hafsa, please kindly, with due respect, or could you remove your niqab or your hijab? She removes. I say, Alhamdulillah. At the same time, I can go further and say, Hajia, please, with due respect again, please, can you just walk around? Who will say, ah? فإني
فإني لا أبكي على ساكن الثرى،
ولكنني أبكي
على المتزوج،
ولكنني أبكي على المتزوج.
فإني لا أبكي
على ساكن الثرى.
I don't care, I don't cry, I don't weep when I see a corpse lying on ground. ولكنني أبكي
ولكنني أبكي
على المتزوج،
ولكنني أبكي على المتزوج.
But I'm concerned. I weep and I cry when I see a couple getting married because they don't know what it takes. So I have the right to say, please, could you just walk around and let me see?
Because perhaps I have been seeing her on television, and that was how I was able to trace her house. I have never seen her walk around. And unfortunately, while she walks around, there is a watch. The other one is half of the other long one. If I have seen her that way and yet I'm interested, I can go ahead. Because I know certainly that I have observed critically before coming to the house. So by the time we are married, I'll not even look after her disableness, because I chose to go by that. Or at the end, while I've gone for the critical search or look, I discover she is a hunchback while she removes the hijab or the niqab. If I so wish, I can still go ahead. Because even seeing the hunchback, and I'm still interested, sincere, honest, natural love, even that will make me to love her most. Far better than covering up without critical search or analysis. Now she comes back into the house. On removing the hijab, I discover that something is a huge at the back that will bring a problem sooner or later. فَإِنِّي
فإني لا أبكي على ساكن ثرى ولكنني أبكي على المتزوج
ولكنني أبكي على المتزوج.
As she comes, she's coming permanently. She's not coming for 1 week, 1 month, or 1 year. So you must observe critically. If you go to a car park where they sell vehicles, won't you observe very well? Won't you ask the car dealer to give you the key to on the ignition to listen to the sound of that car? Certainly you will. Some will even go to the extent, please allow me to drive the car around, let me see. But in Islam, there is no driving around. That's the difference. But you are allowed to observe critically. You can even crack a positive joke to see the way she smiles. Whether the smile is irritating or is appealing or is appalling or is interesting. Then two, part of the beauty of women is the teeth. I told you perhaps you saw her on TV or on Facebook. Now you have been to the house. They say, I just smile, say, mm-mm, thank you. And unfortunately, when another joke was cracked, you discover that the canine and the other set of teeth here, the four, they have been removed. So all these, this is what Islam is telling us. You must observe critically, because that is what will be appealing to you. Let her speak. Let her make some responses. Listen to the voice, because part of the beauties of women is their voice. When some women speak and you listen, you will bow. Unlike very few ones who have masculine voices. And that is why we said women in Islam should not call prayer. That is why in Islam they are not allowed to make their iqamah in prayer to be said aloud. That is why we said in public they shouldn't recite the glorious Quran to the listening of the audience. So even those malams, the Islamic scholars whose students have married females students and they have graduated from reciting the Quran, it is not too good It is not what? Too good for such married women to read aloud, except on some occasions where the necessity warrants such occasions. If a woman preaches on television, it's allowed. On radio, it is allowed. Then if it's just once and for all, it is allowed. Therefore, let us maintain our marriage. You observe the lady you want to marry. You don't just go into it. And don't do the marriage of our olden days, our great, great grandparents, when the husbands perhaps never met the wives even once. Perhaps that night the husband was about going out. Then they come home. Ìyàwó Sádàkàrí àwọn ibi tí ó sọlẹ̀ sí. Then unfortunately, just bring the wife for you. And they are bringing ibi tó sọlẹ̀ sí in your house.
عن أبي هريرة رضي الله عنه قال: كنت عند النبي صلى الله عليه وسلم فأتاه رجل فأخبره أنه تزوج امرأة من الأنصار، فقال له رسول الله صلى الله عليه وسلم: أنظرت إليها؟ قال: لا. قال: اذهب فانظر إليها فإن في أعين الأنصار شيئا.
This is another hadith to buttress more the first point about having critical analysis about the woman you want to marry. So is the case even to or for a woman.
عن أبي هريرة رضي الله عنه
From Abi Hurairah, may Allah be pleased with him, called, who said,
قال: كنت عند النبي صلى الله عليه وسلم.
we were with the Prophet, another authentic hadith. We were with the Prophet one day. May Allah's blessings be upon him.
فأتاه رجل فأخبره أنه تزوج امرأة من الأنصار.
A man came to the Prophet. But he had gotten married to a woman of Ansar. Remember, the Muhajirin are those who came from Mecca, and the Ansar were those met in Medina. So the lady was from Medina.
فقال له رسول الله صلى الله عليه وسلم.
The first thing the Prophet told the man was this.
أنظرت إليها؟
أنظرت إليها? Did you observe her critically? Have you made your analysis?
قال: لا.
Then the man said, no, sir.
قال رسول الله صلى الله عليه وسلم:
Sallallahu alayhi wasallam. Then the Prophet said this. What did he say?
اذهب فانظر إليها.
Idhab, go.
فانظر إليها.
Fanzur ilayha. Observe her critically. Do your analysis.
فإن في أعين الأنصار شيئا.
It is good to be patient, not to marry yet until you wait for Allah's time and observe critically rather than get married and push out the lady. Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
Welcome back. And if you're just joining us, it's Ramadan Tafsir from Mustofiyyah Society of Nigeria. We now link up with our madams who will be giving us explanations of the tafsir in both Yoruba and Hausa languages. Happy viewing.
Inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu. Gbogbo ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe, òun náà lọ́ba tá a dúpẹ́ fún, òun sì lọ́ba tí a máa wá ìrànlọ́wọ́ rẹ̀, kọ́lọ́n kó má ṣe ràn wá lọ́wọ́. Àwọn àfáà wọn bá a sọ̀rọ̀ lórí n tí ń jẹ́ pàtàkì ìgbéyàwó. Wọ́n ní ìgbéyàwó àti ìbáṣepọ̀ láàrin ọkọ àti ìyàwó ní tó lè mú yàn wà àlìjánnà ni, ó sì tún lè mú yàn wọná. Ó wà lọ bí yàn bá ṣe ṣe. Làfó olórin tó fi sọ fún wa pé òun ń sunkún tóun bá rẹ́ni tí wọ́n gbé sin sínú sàárè, àmọ́ tóun bá rá àwọn tí wọ́n fẹ́ fẹ́yàwó tàbí obìnrin tí ń lọlé ọkọ, òun máa ń sunkún torí pé bí ọ̀rọ̀ ìgbéyàwó ṣe rí, ó lè mú tọ̀hún wọná, ó sì lè mú wà àlìjánnà. Àwọn àfáà ní ìdí l'Ànábì fi sọ fún wa pé ní ẹni tí ó bá fẹ́yàwó kó mọ irú obìnrin tóun fẹ́ fẹ́ kọ́kọ́ wò ó ná pé sóbìnrin yìí tẹ́ mi lọ́rùn, kó má jẹ́ pé àwọn kan náà kàn sọ fún ọ pé ẹ báyìí lobìnrin náà rí, àbó rí lórí Facebook.
Tàbí WhatsApp, àwọn nǹkan tí ayélujára tí a ń lò nísìnyí láti fi pàdé ara wa lọ́kùnrin tàbí obìnrin. Wọ́n ní arákùnrin kan ó sọ fún Ànábì pé òun fẹ́ fẹ́ ìyàwó. Ànábì wa ní, ǹjẹ́ o ti rí ìyàwó tó fẹ́ fẹ́? Ó lóun ò tí ì rí. Ànábì ní tò, padà kó lọ wo ìyàwó tó fẹ́ fẹ́, torí pé ní àwọn Ansar, àwọn làwọn ará Madina, àwọn obìnrin wọn, wọ́n máa ń ní àmì kan níbi ojú wọn. So tó bá wò, tó bá tẹ́ ọ lọ́rùn, kó fẹ́ ìyàwó náà. Ara àdìsí kan nìyẹn. Làwọn afáfẹ́ á sọ fún wa pé ní, a jẹ́ pé nínú Islam, èèyàn lè sọ fóbìnrin tí bá ń lo niqab. Niqab ni tí àwọn obìnrin máa fi bo ojú, tí wọ́n máa ń sopọ̀ mọ́ hijab wọn. Tí wọ́n bá fẹ́ fẹ́ ìyàwó lè pé kó sí, kó rí, kó má bàa jásí pé ní obìnrin tó fẹ́ fẹ́, bóyá ó ní àléébù kan ní ojú. Wọ́n jẹ́ kó yé wa pé kọ́dà ìgbà míì a lè pé kó rìn wò ká rí. Bóyá ńgbà tí èèyàn fi ń rí, èèyàn rí lórí ìjókòó ni, o mọ̀ bóyá ó ní àléébù kan ní ẹsẹ̀ rẹ̀. Tó bá rìn tí wọ́n náà rí, o mọ̀ pé tó obìnrin tó lè fẹ́ ni. Kọ́dà tó bá láléébù kan lójú tàbí ó láléébù kan ní ẹsẹ̀. Kọ́dà wọn tún bá yé pé a lè dá ọ̀rọ̀ àwàdà kan lẹ̀ tí ó ń tọ̀ wọ́n fi rẹ́rìn-ín, tá fi rí pé ah yes, irú ẹni tí mo lè fẹ́ ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe gbogbo eléyìí, a gbọdọ̀ kọjá ààyè ẹnu bí tí Islam ní kárí. Kì í ṣe pé a sọ fún ìyàwó tá a fẹ́ fẹ́ pé kó bọ́ra lẹ̀ ní ìhòhò. Ó sì tún gbọdọ̀ já pé ní àwọn kan tí wọ́n jẹ́ fámílì obìnrin náà, wọ́n wà pẹ̀lú wa nígbà tí a bá fẹ́ ṣe ìdánwò yìí fún obìnrin náà. Ní tí wọ́n fi sọ yìí ni pé kó má já pé ní èèyàn fẹ́ ìyàwó tán, kò ní ju oṣù kan lọ, kò ní ju oṣù méjì lọ. Ní tí ó rò pé òun fẹ́ rí lára ìyàwó náà kò ní rí mọ́. Nǹkan báyìí kì í jẹ́ kí ẹ̀mí ìgbéyàwó gùn. Islam ò sì gbéyàwó kalẹ̀ fún wa wípé ká ṣe nìkan tí ò ní jẹ́ kí ẹ̀mí ó gùn, èyí tí ó jẹ́ kí ẹ̀mí ìgbéyàwó kó gùn ní ètò tí Islam tó gbé kalẹ̀ fún wa. Èyí tá a gbọ́ lónìí, Ọlọ́run má ṣà jẹ́ kó ṣe wá ní àǹfààní. Àwọn àfáà tí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run náà, Ọlọ́run má ṣà bá san wọ́n náà ní ẹ̀san olóore, kó má ṣe lè ní àgbọ́mọ fún wa, kó má ṣe lè ní àsọmọ fáwọn náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim. Za mu ci gaba da tafsiri dinmu akan zaman aure. Ya ne zaman aure ya kamata? Wato zaman aure game da tafsiri da aka yi muna, zaman ibada ne. Idan mutum ya bi aure yadda ya kamata mutum ya bi, duk abubuwan da ya kamata miji ya ringa yi, matsayi na namiji ya yi shi tsakanin shi da Allah, kaga zaman aure zai iya zama sanadiyan shiga aljanna idan ka riƙe aure amana. Idan kuma mutum ya yi jamba cikin abinci, kun ka zalunce juna a cikin zaman aure, zai iya yi sanadiyya na shiga wuta. Saboda haka nan mu riƙe aure amana, sannan kuma mu yi yadda Allah ya ce a yi game da zaman aure, kar mu zama zaman cuta da juna. Sannan kuma aka nuna muna da cewa idan za ka yi aure, wato sai ka nema mata, kar ka yi wanda ana yi yanzu na zamani, sai ka ga mutum ya buɗe Facebook, ya gan yarinya sun kama soyayya, wai sun zama aure. Ka gan ya zama zaman banza kenan. Ko kuma na Facebook wanda za a rinka tura ma juna, a sa ma murya kyakkyawa wanda murya ɗin ba muryanta ba, ka gan bayan aure akan iya samu matsala. Saboda haka nan idan za ka yi aure, abin da Musulunci ya fara tanada, ka samu uwaye, ka san yarinya ɗin tare da izinin uwaye a gidansu, a nuna maka ita, ka nuna kana so, kuna son juna, uwaye sun yarda, ka gan aure ya fara kenan. Sannan kuma shari'a ya nuna muna cewa idan suka kasance masu amfani da niƙab ne, idan ka je gidansu za ka iya nemi izini ga uwaye suna wurin, ta ɗan buɗe ma liƙabi ɗin ka gan yaya take. Don wani bi sai ka gan cewa mutum yana son fara ko baƙa ko gajere ko dogo. Ka gan idan aka buɗe liƙabi ɗin za ka ga irin wanda kana so. In ya yi ma daidai, ka gan sai ka sallama masu, ka nuna masu amanu ka yarda. Ka gan zaman aure ya nuna muna cewa zaman ibada ne, ba zaman a zalunce juna ba, kuma ba zama ba ne wanda ya kamata tun ba a ɗaura aure ba a gan juna. Ka gani, Musulunci ya hana. Duk inda za su je ko matan za ta je, in dai ba a ɗaura aure ba, a sa wani na gidansu ta bi ta.
Kaga saboda akan tsoro kan wani abu daban ya shiga ciki. Saboda haka nan duk wanda ya rike aure tsakanin shi da Allah, ka ƙara ka yi niyya ka rike tsakaninka da Allah. Duk wanda kuma ya san cewa ya yi zaman aure ba zaman gaskiya ba ne, kana cuce mata ko ma ita ma tana cuce mashi, ku gyara niyyanku, saboda yakan sa mutum ya shiga aljanna, sannan kuma aure yakan zama sanadiyyar mutum ya shiga wuta. Saboda haka nan ana yi mana gargadi ne, Allah ya sa mu cikin masu jin gargadi, nasiha, sannan kuma ya zama nasiha da ya yi mana amfani duniya da lahira. Bijahi subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alameen. We've now come to the end of our today's episode on our topic, marital relationship in Islam. Please join us, same time, same station, inshallah, tomorrow for another one. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين. الحمد لله، الحمد لله، الحمد لله.